Hello guys, welcome back to this channel. If you are new here, make sure you subscribe button below so you won't miss the part of this wonderful movie. Yes, bá ṣe wo part one eré yìí, very interesting movie. The beginning of this movie very interesting. Mo like bí Muyiwa Ademola ṣe help woman, even raise the child. Nígbà tí ó tún ń dàgbà, wọ́n tètè sọ fún mi pé báyìí ló ṣe rí o, ìyá àti bàbá ẹ ti kú, kó má jẹ́ kó máa lọ máa gbọ́n ta, àbí tó bá dàgbà ó máa wà yìí, ó máa jẹ́ nǹkan tó yẹ kó máa shock ẹ̀ gan. So wọ́n tètè sọ fún un báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. And I even love the relationship between that girl and the other guy. Orí àwọn bí ọmọ ìyá. So let's wait for the part two of this wonderful movie. So let's wait for the part two of this wonderful movie. What do you learn from the part one, and who is your favorite actor in this movie? Let's know in the comment section. So I'll be saying bye for now. Make sure you subscribe to this channel so you won't miss any updates on this channel, because we'll be dropping updates on the part two of this movie. So I'll be saying bye for now. Like this video, subscribe to this channel, and turn on notifications so you won't miss any of our videos. See you guys in the next video.